Now.
ALF Yorùbá TV.
Wọ́n máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé wọn, àmọ́ ṣáájú àkókò ọ̀hún, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìpínlẹ̀ Ondo láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí ó, níbi tí ilé tán kọ́ lọ́wọ́ kan tó ti wó lulẹ̀ lójijì tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ènìyàn 7 lọ́sẹ̀ nílùú Àkúrẹ́ tí ń ṣolúlu ìpínlẹ̀ Ondo. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gbà sílẹ̀ lẹ́yìn tí wọ́n ṣekú pa àwọn agbébọn ní ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Zamfara. Bẹ́ẹ̀ lọ́wọ́ tó ti tẹ agbébọn kan ní ìpínlẹ̀ Cross River pẹ̀lú ogunlọ́gọ̀ ọta ìbọn tó bá lákàtà rẹ̀. Ẹ gbọ́, báwo lójú ọdún 2026 yìí ṣe fẹ́ rí o láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà? Níṣe ni omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ló ti ṣẹlẹ̀ ní Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu lẹ́nu òjò tó rọ̀ wẹ́rẹ́ lánàá òde yìí. Àwọn agbébọn náà ya bo alága ìjọba ìbílẹ̀ Sàfẹ́ ní ìpínlẹ̀ Zamfara, wọ́n sì já àwọn ènìyàn gbé lọ lẹ́yìn rẹ̀ nígbà tó tún dáná sun ọkọ̀ tán kó ṣe ìrìn àjò náà. Látàrí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe ju Nnamdi Kanu sọ́gbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Sokoto, ogunlọ́gọ̀ àwọn ọmọ ilẹ̀ Biafra náà ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti tú Nnamdi Kanu sílẹ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi sí. Mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lára ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ètò Elédùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mọ́ wá sójú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ojú tẹ fi wò ó kò kú ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ wa etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí o látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa sísọ lójú eegun rẹ̀. Ìpínlẹ̀ Ondo láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí, níbi tí ilé tán kọ́ lọ́wọ́ kan ní ìpínlẹ̀ ọ̀hún tó ti yáwó lulẹ̀ lójijì lásìkò tán ṣiṣẹ́ lọ́wọ́ nínú rẹ̀, ó sì ṣe òṣìṣẹ́ 7, ó ṣe wọ́n lọ́sẹ̀ nílùú Àkúrẹ́. Ilé kan tó bẹ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú sẹkítẹ́rìàtì ẹgbẹ́ òṣèlú APC tó wà ní òpópónà Ọba Adésídà nílùú Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo ló dédé yàwó lulẹ̀ lójijì lánàá tí ń ṣe ogúnjọ́ inú oṣù kínní ọdún 2026 ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́, gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alámòjútó iléeṣẹ́ ilé tán kọ́ lọ́wọ́ ọ̀hún, èyún Ọpẹ́yẹmí Adéyẹmọ. Ó sọ dímọ̀ wípé n tó ṣokùnfà ilé ọ̀hún tó fi wó lulẹ̀ ó ní bí àwọn òṣìṣẹ́ bẹ̀ bá ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ ọ̀lẹ sí ara ilé tán kọ́ lọ́wọ́ ọ̀hún. Ètò sì sọ dímọ̀ wípé ọwọ́ wọn ní okùnfà bí ilé náà bó ṣe wó lulẹ̀ ló ti wá. Bákan náà ló ṣe ní àlàyé wípé ìjọba ní ìpínlẹ̀ Ondo wọ́n ti gbẹ́sẹ̀ lé ilé ọ̀hún láti ṣe ìwádìí kíkún lórí tó ṣokùnfà bí ilé náà bó ṣe wó lulẹ̀. Òṣìṣẹ́ 7 tán wà lára àwọn tán ṣiṣẹ́ nínú iléeṣẹ́ ọ̀hún nínú ilé tán kọ́ lọ́wọ́ ọ̀hún ni wọ́n fi ara gba náà fara pa, tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti Federal University of Technology Àkúrẹ́ tá ń pè ní FUTA. Á ṣe àfihàn fọ́nrán bí ìṣẹ̀lẹ̀ náà ṣe rí àti àlàyé táwọn olùgbé agbègbè náà ẹ̀tàn ṣe pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn tí ìjàmbá náà tó wáyé.
Toilet ó tún wo same thing, ẹlẹ́kẹta ní báyìí gbogbo ilé. Gbogbo àwọn ìlú máa ń ṣeré bẹ́ẹ̀ náà táǹkọ̀ pé wọ́n ti.
I'm at the backyard here, frying chinchin. Before what I can hear something, I thought it's rain that want to fall. Before I look up, everything has fall down. The whole three-story building has collapsed on this place.
Ẹ káàbọ̀ padà, mo ń sún sí ọwọ́ iwájú báyìí. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gbà sílẹ̀ lẹ́yìn tí wọ́n ṣekú pa àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Zamfara.
Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ igbákejì fún ọ̀gá àgbà ètò ìròyìn kọmọogun ti 8 Division Sector 2, èyún Ọ̀lànìyí Ọ̀ṣọ́bà, ètò ṣe fáwọn oníròyìn lẹ́nìí tí ń ṣe ọjọ́ 21 oṣù kínní ọdún tá a wọ̀ yìí, níṣẹ́ ló sọ dímọ̀ wípé níṣẹ́ ní kọmọogun ilẹ̀ yìí náà kẹ́fín àwọn agbésùmọ̀mí ikọ̀ Lakurawa ètí wọ́n gbéra láti ààlà láàrin ìjọba ìbílẹ̀ Augie ní ìpínlẹ̀ Kebbi àti ti Binji ní ìpínlẹ̀ Sokoto. Nílẹ̀ tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé níṣẹ́ ní kọ́mọogun lè yìí wọ́n ṣe ìkọlù sí wọn, wọ́n ṣekú pa méjì lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ Lakurawa ọ̀hún, nígbà tí wọ́n sì gba àwọn ènìyàn kalẹ̀ lákàtà wọn, èyí tí wọ́n ní wọ́n ń kó wọn lọ sí ibùba wọn, táwọn tó kù sì fọ́n dágbé ìfẹ́ àfẹ́wé. Bákan náà tún ṣe ní àlẹ́ wípé ní abúlé tó pè ní Gèránì ní ìṣẹ̀lẹ̀ lẹ́yìn òní ó ti wáyé, wọ́n ṣekú pa méjì, wọ́n sì gba ọ̀kadà méjì lọ́wọ́ wọn. Bákan náà wà ní ọmọ ṣe rí ní ìpínlẹ̀ Zamfara nínú igbó tó pè ní Muraye, ní ibi tí wọ́n fi ṣe ibùba ètò jẹ́ ti olórí àwọn bandits tó pe orúkọ rẹ̀ ní Kachala Auti, níbi tí wọ́n ti lé àwọn náà ní àlẹ́ dojúbolẹ̀, tó sì dóòlà ẹ̀mí ènìyàn 62 táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti jí gbé. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n ti ń ṣe àfihàn fọ́nrán àwọn ènìyàn tí wọ́n gbà kalẹ̀ ọ̀hún, ṣùgbọ́n àní láǹfààní láti ṣe àfihàn òkú àwọn oníṣẹ́ láabi bandit tí wọ́n ṣekú pa. Ṣùgbọ́n fẹ́ni tó bá ní ìfẹ́ sí i láti rí òkú àwọn ènìyàn náà, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp kó lè má jẹ́rìí máa dájú lórí ìròyìn tá à ń gbé jáde yìí. Bẹ́ẹ̀ lọ́wọ́ tún ti tẹ agbébọn kan ní ìpínlẹ̀ Cross River pẹ̀lú ogunlọ́gọ̀ ọta ìbọn tábà lọ́wọ́ rẹ̀. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Òjó Friday tó jẹ́ afurasí agbébọn lọ́wọ́ ti tẹ̀ ní ìjọba ìbílẹ̀ Abi tí ń ṣe ìpínlẹ̀ Cross River ní nǹkan dédé aago 8 ogúnjọ́ oṣù kínní ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ọta àbá tó ń ka rẹ̀ jẹ́ 245 ó ní wọ́n bá ní ọwọ́ oníṣẹ́ láabi afurasí ọ̀hún, tó sì ṣàlàyé ara rẹ̀ wípé láti agbègbè tó pè ní Ochong ní ìjọba ìbílẹ̀ Obra, ìpínlẹ̀ Cross River òun lòún ti wá, ṣùgbọ́n òun fi Abomege ní ìpínlẹ̀ Ebonyi òun fi ṣe ibùgbé ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe náà lẹ̀ wípé kò rí ọ̀rọ̀ gidi sọ o lórí ìfọ̀rọ̀wérọ̀ tó ń ṣe pẹ̀lú rẹ̀, pẹ̀lú tó fi ibi tó ti rí ọta àbọn, àwọn tó ń kó fún àti ibi tí ó ń kó lọ ní pàtó. Ẹgbọ́n bò ní ojú ọdún tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí yóò sì wá rí ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà o. Kò ní yani lẹ́nu pé òjò tó rọ̀ ní agbègbè Nsukka lánàá òde yìí ló ti fa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù láwọn apá ibìkan ní òpópónà tó pè ní Amaeze Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu. Ó ní òjò kan ti rọ̀ lánàá òde yìí, pẹ̀lú bá ṣe ṣe náà lẹ̀ wípé àná tí ń ṣe ogúnjọ́ oṣù kínní ọdún tá a wọ̀ yìí, ó ní òjò àrọ̀rọ̀dá náà ló rọ̀ fún ìgbà àkọ́kọ́ ní ọdún 2026, èyí tá sì ní ó mú ìyàlẹ́nu wá fáwọn olùgbé agbègbè tó pè ní Amaeze Nsukka yìí. Nínú ìtàn ṣe náà lẹ̀ wípé òjò tó rọ̀ ètò àti wọ àsìkò òjò tó ti fọ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù báyìí, bó wà ní òṣèré tá a bá padà wọnú òjò tán pátápátá porogodo ní ọdún 2026. Wọ́n wá ní fún ìdí èyí, àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Enugu láti tètè wọ ojútùú sí ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kó tó di pé yóò búrẹ́kẹ́ ju bó ṣe tó àti bí ó ṣe yẹ lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ̀túngbé yẹn náà ẹ̀gbẹ́ wọlé.
Even the mini fence they constructed before, it has pulled it down and entered people's house. This is people. This is people in their houses. If you watch, you see that they can't even come out. Over there is a woman carrying her blankets and everything. So please, government should come to their aid. Before you know it, now 2027, you will begin to campaign again. You do this, you do that. Look at this is a city. This is Nsukka Metropolis. Nsukka Metropolis, and this kind of thing is happening. It's very bad. It's uncalled for. I wonder why a third road will be having this issue and nothing has been done regarding it. So you can see. So you see people's properties, people's lives has been lost. People have lost their lives. People have lost their properties as a
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó kẹjẹgbẹ báyìí. Ìròyìn tẹ̀ sọ́wọ́ iwájú o. Àwọn agbébọn náà ya bo alága ìjọba ìbílẹ̀ Sàfẹ́ ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n já àwọn ènìyàn kan gbé lẹ́yìn rẹ̀ o, wọ́n sì tún dáná sun ọkọ̀ tó ń kó ṣe ìrìn àjò lọ.
Ní òpópónà Kunchi Kalgo sí Danjibga ní ìpínlẹ̀ Zamfara ló ti ṣẹlẹ̀ lánàá, ogúnjọ́ oṣù kínní ọdún tá a wà yìí, ní nǹkan déédéé aago 7:30 alẹ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ṣe náà lẹ́yìn pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ sin àwọn olùgbé inú ìlú kan lọ sí abúlé tó pè ní Kẹta ní lẹ́yìn tí àwọn oníṣẹ́ láabi agbébọn tó ṣe kọlù sí wọn ní abúlé ọ̀hún. Níṣẹ́ ni wọ́n wá kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹni tó jẹ́ alága níjọba ìbílẹ̀ Sàfẹ́ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò. Ṣùgbọ́n níṣẹ́ ni àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti fi inú gbógẹ̀gùn de àwọn ènìyàn náà, wọ́n ṣínà ìbọn bolẹ̀ lójijì níbẹ̀ tí wọ́n sì ní wọ́n jí àwọn ènìyàn kọ̀ọ̀kan gbé nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Níṣẹ́ ni àwọn ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò làwọn náà gbìyànjú láti pinwọ́ ìkọlù ọ̀hún, ṣùgbọ́n tágbára wọn ò ká, ẹ̀mí ẹnikẹ́ni ò bá ìṣẹ̀lẹ̀ náà lọ gẹ́gẹ́ bó ṣe fi tó wa létí. Ṣùgbọ́n níṣẹ́ náà dáná sun àwọn ọkọ̀ kan lẹ́yìn tí alága ìjọba ìbílẹ̀ náà tó náà jàjàbọ́ kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ń ṣẹlẹ̀. Bákan náà wá ní wọ́n ti jí àwọn ènìyàn kan gbé báyìí o nínú ìta sì tún máa tẹ̀síwájú nínú ìwádìí nípa ìròyìn náà. Látàrí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe ju Nnamdi Kanu sọ́gbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Sokoto, ogunlọ́gọ̀ àwọn ọmọ ilẹ̀ Biafra ni wọ́n túyáyá túyáyá jáde síta fún ìfẹ̀hónúhàn láti tú Nnamdi Kanu sílẹ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Àwọn ọmọ ilẹ̀ Biafra láti ìpínlẹ̀ Anambra, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Abia tó fi mọ́ Enugu, Ebonyi àti ìpínlẹ̀ Rivers ó ní wọ́n túyáyá túyáyá jáde lánàá, ogúnjọ́ oṣù kínní ọdún tá a wà yìí, láti ṣe ìfẹ̀hónúhàn àti ìfihàn ìdúróṣinṣin wọn lórí bí wọ́n ṣe ju Nnamdi Kanu sí ọgbà ẹ̀wọ̀n, láti pè fún ìtúsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bá ṣe wá ń kọ orin ìdúróṣinṣin fún Nnamdi Kanu àti ilẹ̀ Biafra. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé ètò àfihàn ṣẹnu wa dédé síbi àwa kí o ní wípé ẹ̀ṣẹ́ ọlọ́pàá ẹ̀ṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Ire àtayọ̀ láfìjọ máa pàdé, ó dàbọ̀.
The people of the Eastern region have gathered again in their numbers to demand the unconditional release of their son, their leader, Mazi Nnamdi Kanu, Mazi Nnamdi Kanu, and they are demanding for the free Republic of Biafra. Let the international community bear us witness. We are peace-loving people. We have come out to demand for the release of our leader, Mazi Nnamdi Kanu. Free Mazi Nnamdi Kanu now. Free Mazi Nnamdi Kanu protest happening live in Aba. We are demanding for the unconditional release of our great leader, Mazi Nnamdi Kanu. He committed no crime known to law. Free Mazi Nnamdi Kanu now. That is what we are demanding today, being the 20th of January, 2026.
I'm at the backyard here, frying chinchin. Before what I can hear something, I thought it's rain that want to fall.
Before I look up, everything has fall down. The whole three-story building has collapsed on this place. It's only God that saved me that the house did not fall on me.
I just dey here dey cook. As I'm cooking, I just carry the pot enter inside immediately. I never drop the pot down. I hear woo, all the dust come surround me. I just stiff like this. Na somebody wey come from outside, na he come carry my thing wey I hold for hand before I get myself.
ALF Yorùbá TV.